Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ bàbá, ẹ káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Ẹ káalẹ́ sà.
Yes sir. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ìyàwó, ẹjọ́ ìyàwó mi mo mú wá síbí.
Kí ni ló ṣẹlẹ̀, bàbá?
Ìyàwó mi ló fẹ́ fìyà jẹ mí.
Ìyàwó yín?
Bẹ́ẹ̀ni.
Yóò wá fìyà jẹ yín. Fìyà jẹ mí, fìyà jẹ mí, kò sí bàbá ẹni tó lè fìyà jẹ mí. Tí ó bá fìyà jẹ mí, kò sẹ́ni tó lè fìyà jẹ wọ́n ní. Ah, àwọn ọmọ yóò mọ kankan ẹ̀ mọ̀ sàn ní débi pé mo bí wọn ò mọ nǹkan kan. Bàbá ẹ, mò ń gbọ́ yín oje. Ẹ ní ìyàwó yín Ó fẹ́ fìyà jẹ yín.
Wọ́n fẹ́ fìyà jẹ mí. Bẹ́ẹ̀ni.
Ọmọ àkọ́kọ́ tó bí fún yín?
Ọmọ yẹn ṣàìsí.
Ó ṣaláìsí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọdún mélòó nìkejì wà tó fi mú un lọ?
Wọ́n wà lọ́mọ ọdún 15.
Ọmọ ọdún 15 ló wà tó fi mú un lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọdún mélòó ló fi mú un lọ tẹ́ẹ̀rí?
Yọ tọdún 15 again.
So ọmọ yẹn ti wá pọ̀ ọmọ 30 years báyìí.
Bẹ́ẹ̀ni.
Ìgbìyànjú wo lẹ ṣe láàrin ọdún 15 yẹn láti wọ ọmọ yẹn?
Nígbà tá a try sí tá a rí, a lọ sọ́dọ̀ àwọn èèyàn rẹ̀, wọ́n ní kò ṣe bẹ́ẹ̀ wálé mọ́ pẹ̀lú wà tó wù.
Ìwà wo ló wù?
Pé ọgbọ́mọ ọlọ́mọ lọ. Ti yẹ yín. Nígbà tá a sá try nígbà sọ pé trailer driver ni mí, amọ̀ra wa lọ́tún lọ́sì. Gbogbo ibi tí ń gbé lẹ́kọ̀ọ́, tá a bá dé bẹ̀ báyìí, àní bá. Tá a bá dé bẹ̀, àní bá. Títí títí ń bọ̀ lọ́nà sáṣe ni ọ̀rẹ́ mi kan wá travel lọ́wọ́ á rí ní eré Abẹ́òkúta lọ́nà ní eré Sango Ọ̀tà. Eléyìí lọ sáà mú wa débẹ̀ tá a fi gẹ́ẹ̀tì bá a ṣe rí. Àdẹ̀ tí wọ́n ra wá síbí lẹ́ẹ̀kan ní lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta. Ní sáà mú yẹn.
Kò tí ì rọmọ ẹ, tí ì rọmọ náà.
Àìtí ìfojú kan mọ́. Láàárín àsìkò yẹn, ọmọ yẹn wálé lẹ́ẹ̀mejì. Nígbà tó ọmọ yẹn fi ẹjọ́ rẹ̀ sùn mí, tó fẹ́ ẹjọ́ yẹn sùn mí pé tí ìyá òun ṣe ń tó ṣe fóònù rẹ̀. Mo dẹ̀ ní kó pè yẹ ẹ̀. Ó dẹ̀ pè yẹ ẹ̀ fún mi lórí sẹ́ẹ̀tì ẹ̀. Bó bá sọ̀rọ̀, àtìgbà yẹn lọ́mọ wọn ti wálé mọ́.
Kí ló ní ìyá àwọn ṣe?
Ó ní ìyá òun, ó lẹ́nu nínú ọmọ tó ń bí, lágbà tí ìyá òun fún lóògùn jẹ, lọ́mọ yẹn dẹ̀ kú. Mo dẹ̀ ní kó pè yẹ ẹ̀ fún mi. Ó dẹ̀ pè yẹ ẹ̀ fún mi. Ẹ̀yìn ìgbà tí mo ti bá ìyá ọmọ yẹn sọ̀rọ̀, tọmọ yẹn ti padà sóko báyìí, kò wá bá dẹ̀ mọ́.
Àwọn wo ló ṣe mátà yìí?
Alhaji Kẹ́hìndé.
Because bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ó ń ṣe mí bákan pé mo ní láti gbọ́rọ̀ lẹ́nu ìyá yẹn. Because báwo lẹ ṣe wọ́n ọmọ fún 15 years kẹ́ tó tẹ́ ẹ̀ tètè rí tó yẹn? Mo wò pé time yẹn ti jìn jù. Nígbà tẹ́yìn náà ti kọ́kọ́ da ọmọ yẹn lù ú pé.
Mi ìdálù. Ọmọ mọ̀ mú lẹ́gbẹ̀ẹ́ ìyá mi ló ti mú lọ.
Ẹ̀yin náà sì mọ̀ọ́mọ̀ wá, ẹ̀ mọ̀ọ́mọ̀ gbà á.
Àti àṣàkíyèsí ńgbà náà torí mò ń travel, trailer driver ni mi, àìgbélé.
Bí ọdún mélòó lẹ tó mọ̀ pé tí mọ́ ọmọ lọ?
Bí ọdún kẹta ni. Ìgbà láàrin ọdún kẹta mo ti lọ sọ fáwọn èèyàn ẹ̀. Wọ́n ní kò wálé mọ́ pé ń sá ń lé ni.
Bó ló ṣe dọ́dún kẹta kẹ́ tó mọ̀ pé mọ́ ọmọ lọ?
Ọkàn wálé pé òun fẹ́ fara mọ́ ọmọ pé ọ̀dọ̀ ẹ̀gbọ́n àwọn tó ń dé sí. Èmi ò sì mọ ilé ẹ̀gbọ́n kan tí wọ́n wà torí nínú ilé tó jẹ́ family house wọn bá dẹ̀ ń bí. Kálukú ti kú, ọmọ ti lọ kọ́lé síta.
Sani fọ́tò ìyàwó wọn?
Fọ́tò ẹ̀ wà lọ́wọ́ mi.
Ẹ fún wa fọ́tò, ẹ jẹ́ ká pè wọ́n. Kí lorúkọ ọmọ sà?
Àdìját.
Ó yá, ok, ó yá, jáde fọ́tò wọn. Àdìjá kí ni?
Àdìjátù Táíwò Omíkúnlé.
Àdìjátù Táíwò Omíkúnlé, sáwọn ni ẹ wò wọ́n, sáwọn náà nù. Ẹ lè tọ́jú tọwọ́ yín yẹn. Àdìjátù Táíwò Omíkúnlé, wọ́n ti parọ́ mọ́ o. Ẹni ọba mẹ́rin tí wọ́n ń pè ní Àdìjátù, ẹ tọ́jú yẹn. Ẹni ọba mẹ́rin tí wọ́n ń pè ní Àdìjátù Táíwò Omíkúnlé, wọ́n parọ́ ńlá kan mọ́ ní Àgídìgbò. Irọ́ yẹn lágbára. Wọ́n ní ẹ fòògùn sínú oúnjẹ fọ́mọ ọmọ yín, ọjẹ́ ó sì kú, ẹ fọ́mọ lóògùn jẹ. That is mọ́dúrà nù, homicide ní Àgànkù. Wọ́n fẹ̀sùn apààyàn kàn yín, wọ́n sì lẹ́ ti wá tẹ́lẹ̀. Àdíjàtù Táíwò Omíkúnlé, Èkó nígbà àbíbàdàn?
Èkó ló wà, ṣùgbọ́n rí Abẹ́òkúta ló wà ní ìsìn. Ní Ṣàngó Ọ̀tà.
Láìrí Ṣàngó Ọ̀tà. Ẹ̀ńtẹ́ ẹ̀yin dáadáa rí ẹ̀ńtọ́jọ́ bẹ́ẹ̀ ní Ṣàngó Ọ̀tà, àwọn náà ní òkè ẹlẹ́mọ̀ wọn lẹ́kọ̀ọ́, àwọn náà ní Àdíjàtù Táíwò Omíkúnlé. Kí lórúkọ ọmọ tá à ń wá sà?
Musa.
Musa kínni?
Musa Táíwò.
Musa Táíwò, ibikíbi tó o bá wà, yọjú sí wa lágídígbò nìbàdàn. Musa Táíwò, ibikíbi tó o bá wà, yọjú sí wa lágídígbò nìbàdàn. Musa Táíwò, Àdíjàtù Táíwò Omíkúnlé, irọ́ ìwọ wa pọ̀ lórí ìwọ báyìí.
Ẹ yọjú. Ẹni tí ò sí nílé ewúrẹ́ rẹ̀ bí kan o, wọ́n sì lẹ ti ń yọjú dáadáa tẹ́lẹ̀. Mo nígbà wọ́n pé òkété ilé ní gbẹ́ ò tíṣẹ́ ilé ń díwọ́, ẹ padà yọjú. Ẹ ṣeun, bàbá.
Ẹni dààmú.
Àmín.
Ẹ pẹ́ fún wa.
Àmín sà.
Iléeṣẹ́ ìdàrú o.
Àmín.
Kọ́kọ́rọ́ alátẹ. Àtọkọ àtaya wọn ò bí wa nílé kan. Kọ́kọ́rọ́ alátẹ. Ìgbà kan pàdé la fìfẹ́ gbéra wọn sílé o. Kọ́kọ́rọ́ alátẹ.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.